Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ní àǹfààní SS1 láti gba iléèwé ìkọjá. Kò síbi tó dé ní orílẹ̀-èdè àgbáyé tó ní bá akẹ́kọ̀ọ́ jáde iléèwé Olivet níbẹ̀. And spirit Olivet, mo bá ti wọ aṣọ yẹn, spirit Olivet ó ti wọnú ayé rẹ lọ́nà. Up Olivet! Up Olivet! Now, ètò wa tún ṣe pàtó fún wa máa ń jẹ́ kí n mọ̀ pé ẹ̀mí Olivet máa ń gbénú àwọn ọmọ Olivet. Bá a lọ ìgbèrè òkun, bá a lọ ìgbèrè ọ̀sà. Tá a bá fi lè gbọ́ wípé sẹ́nìkan sọ lẹ́gbẹ̀ẹ́ wa pé iléèwé Olivet mo ti jáde, etí wọ́n sì nà síbẹ̀ pé ẹ́
Olivet ni wọ́n náà.
Ọ̀sán ọmọ Olivet ni ó.
Ó sì ti di ṣíṣe nìyẹn. Gbogbo tó bá ti fẹ́.
Pé kí ló bá wá? Má wulẹ̀ wọ́rí mọ́, o ti pass fún tàbí tó wá. Yes. Àwọn kan lo àwọn àǹfààní yẹn dáadáa tí wọ́n lọ sílùú òyìnbó. Nígbà tí wọ́n wá iṣẹ́, ẹni tó fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nu bó ṣe gbọ́ wípé